Ẹ káàárọ̀, ẹ káàárọ̀, ẹ kú déédéé wòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT. A kú ìsinmi ẹ̀ní, a dẹ̀ kú ọdún àjíǹde ẹ̀ní, àjíǹde ara a máa jẹ́ fún gbogbo wa. Ẹ káàárọ̀, ẹ káàárọ̀, ẹ káàárọ̀. Mo kọ́kọ́ fẹ́ fi dá yín lójú pé ìyá àti bàbá tó wà nínú fídíò yẹn, mo ti rí wọn. Mo bá wọn sọ̀rọ̀ lórí fídíò, lórí WhatsApp call. Èèyàn kan, àwọn gan ò ní WhatsApp, wọn ò dẹ̀ ní account. So fún ẹni tó fún mi ní 20,000 pé kí n fún wọn, èmi náà máa fi mọ́ owó tí mo fẹ́ fún wọn ni. Mo dẹ̀ máa ní káwọn èèyàn lọ síbẹ̀, wọ́n máa pín owó yẹn láàrin màmá àti bàbá àti àwọn nǹkan tí mo fẹ́ jẹ́ kí wọ́n kó lọ síbẹ̀. Amòkòkò náà láwọn ń gbé, so mo ti get wọn, mo ti bá wọn sọ̀rọ̀. Ìyẹn gbọ́ tìta ojókòó. Mo fi àwọn update kan síta nípa ọ̀rọ̀ DNA. Mo dẹ̀ rí pé àwọn kan, oríṣiríṣi comment, mi kúkú dárúkọ èèyàn bọ̀. Kí n tó lọ síbẹ̀ yẹn, gbogbo ẹ̀yin tẹ́ ń wá ń bá mi nínú WhatsApp, ẹ kò máa jẹ́ kó oore máa súyàn ṣe. Mo sọ fún yín pé ẹni tó bá lọ́pọlọ, tó bá fi ajé tọ́, tó dẹ̀ tọ́ pẹ̀lú owó, tó tọ́ pẹ̀lú ajé, tó bá rí o ẹnu ilẹ̀ wá wẹnu ọkọ́, kò yẹ kẹ́ tí wàá máa bá mi fún anything extra. Gbogbo ẹ̀yin tẹ́ ní ẹ̀ nílé, ẹ lọ gbé ní bùjẹ ẹran. Kí ló dé tẹ́ ẹ lọ gbé ní bùjẹ ẹran? Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ń fẹ́ kí n gbalé fún yín, ẹ lọ gbé ní bùjẹ ẹran. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ rówó ilé san, ẹ kẹ́rù yín jáde, kẹ́ lọ gbé ní bùjẹ ẹran. Jésù ṣáà gbé ní bùjẹ ẹran. Jésù tí ò ń ṣe ẹgbẹ́ bàbá bàbá pọ̀nrí bàbá bàbá anybody, wọ́n bí sí bùjẹ ẹran. Bùjẹ ẹran ìsìn gan, ó ń fàyìn, ó dẹ̀ wà better ju bùjẹ ẹran tó bú Jésù sí lọ. Bùjẹ ẹran ìsìn, security wà tó ń ṣọ́ àwọn ẹran, so ẹ máa jẹ àǹfààní security. Bùjẹ ẹran ìgbà yẹn, ká ní security wà ní, àwọn amòye mẹ́ta tó fẹ́ lọ fún Jésù lẹ́bùn, kò ní jẹ́ ìràwọ̀ ló máa lead wọn bẹ́ẹ̀, torí pé àwọn ya security lẹ́gbàá yẹn, wọ́n á ti mọ security post tó máa ti lọ bèrè lọ́wọ́ ẹ̀. Bọ̀ kò sí security láyé ìgbà yẹn nígbà tó fẹ́ lọ ta Jésù lọ́rẹ. Tí security bá wà gan, wọn ò ní sọ pé kó lọ gbé Jésù pamọ́ sí Egypt. So bùjẹ ẹran tẹ̀yìn máa sùn sìn, ó máa ní security tó ń ṣọ́ màálù àbí tó ń ṣọ́ àgùntàn. Àwọn ẹran tó wà ní bùjẹ ẹran nígbà yẹn gan, ẹ rí i pé wọn ò fine tó ẹran tó wà ní bùjẹ ẹran sìn. So ẹ̀yin tẹ́ ẹ̀ nílé, tẹ́ ẹ̀ wá bá mi nínú inbox, ẹ lọ gbé ní bùjẹ ẹran. Ẹ kẹ́rù yín, kẹ́ lọ sùn ní bùjẹ ẹran. Security wà ní bùjẹ ẹran sìn, iná wà ní bùjẹ ẹran. Kò sí nọ́ngbà yẹn. Star lọ fi ṣe star ní iná wọn nígbà tó bí Jésù. Jésù ò kì í ṣẹgbẹ́ bàbá bàbá oní bàbá pọ̀rípọ̀rí bàbá ẹlòmíì. Ó dẹ̀ bí sí bùjẹ ẹran. So ẹ̀yin tẹ́ ẹ̀ ń wálé, tẹ́ rò pé WhatsApp mi ni màá wá fún yín ní, ẹ lọ gbé ní bùjẹ ẹran. Ẹ kẹ́rù yín lọ, kẹ́ lọ gbé ní bùjẹ ẹran. Gbogbo ẹ̀yin tẹ́ dẹ̀ sọ pé ebi ń pa yín, tẹ́ bá dé etí òkun yẹn, kò sí. Tẹ́ bá dé tí òkun, tẹ́ ẹ sọ àwọn sínú odò, ẹ pẹja ń bẹ̀, ẹ pe kòló, èyí tó bá máa jẹ kòló, ẹ pọmọ láwùrín àwọn yẹ̀pẹ̀ etí òkun, ẹ rí igi tẹ́ ẹ máa fi dáná. Ẹ má wàá bà tèmi jẹ́. Ẹ lọ sí etí òkun, ẹ lọ máa kayanrin ilẹ̀, ẹ lọ pẹja nínú òkun. Bẹ́ẹ̀ bá rẹ́ja pa, ẹ lọ pa àwọn creatures tó wà nínú òkun, ẹ rí wọn pa. Ẹ yé disturb mi pẹ̀lú ilé bùjẹ ẹran. Ẹ lọ gbé bùjẹ ẹran, kẹ lọ máa gbé bẹ́ẹ̀. Ẹ kẹ́rù yín lọ sí bùjẹ ẹran, ẹ kó sáàrin àwọn koríko tẹ́ ẹran jẹ, kẹ́ ẹ máa gbé ní bùjẹ ẹran. Ẹ fi mí sílẹ̀. Ẹ máa ronú pé ẹ kàn máa jẹ́ kéèyàn máa sá, kéèyàn fẹ́ ṣe nǹkan fún yàn, kéèyàn tún máa sá. Ẹ jẹ́ kí n gbádùn. Ẹ fẹ́ gbalé, ẹ fẹ́ ṣe kinní kan. Tani tani tẹ fẹ́ gbalé ńgbà tó bí Jésù sí bùjẹ ẹran? Ẹ lọ gbé bùjẹ ẹran, ẹ lọ gbé ní bùjẹ ẹran. Ẹ má bá mi sọ pé ẹ fẹ́ gbalé mọ́. Ààyè kò sí nílé ọba, ilé èrò ó ti kún. Bùjẹ ẹran tó wà lọ́hùn yìí, bí ẹ bá fara mọ́, mo fi sí ilẹ̀ fún yín o, mo wí láṣẹ ọba. Bùjẹ ẹran náà bí Jésù sí. Ta ní ẹ tó lè lọ sùn sí bùjẹ ẹran, tó ń fẹ́ sanwó ilé, tó ò bá ti rówó ilé san, tó ò ti rí lé gbà, tí landlord ẹ fi máa dẹrù ẹ síta? Má tọrọ owó gbàmú òótọ́ bà.
Torí bí mo fún ẹ lówó lélẹ́nìí, mi ì tún ní fún ẹ ní next month, ní next year. Lọ gbé bùjẹ ẹran, lọ gbé bùjẹ ẹran. Ibẹ̀ náà bí Jésù sí, lọ gbé ń bẹ̀. Kẹ́rù ẹ kó lọ gbé bùjẹ ẹran. Bùjẹ ẹran ayé ìsín ó ní security. Bùjẹ ẹran ayé ìsín ó ní JOPC náà ń pè wọ́n. Bùjẹ ẹran ayé ìsín ó níná. Bùjẹ ẹran ayé ìsín, wàá rómi tó fi ń pa màálù ń bẹ̀. Kò sómi níbi tó bí Jésù sí. Bùjẹ ẹran ayé ìsín, wàá sì rí nǹkan tó máa tẹ́ sílẹ̀, ayé máa gbà á gbẹran, àwọn ẹran abẹ́ ṣeré. Bùjẹ ẹran ayé ìsín, kò sí ọba kankan tó ń lé ẹ bí ọba Hẹ́rọ́dù ṣe ń lé Jésù. Kò sọ́ba kankan tó ń lé ẹ nínú bùjẹ ẹran tó máa gbé sí, ó máa gbé bẹ̀ yours truly ni. Kò sọ́ba kankan tó ń lé ẹ, tó máa lé ẹ láti bùjẹ ẹran lọ sí ìlú òdì kejì. Tó bá jẹ́ wípé kò security wà ní, wọn ò ní gbé Jésù lọ sí Egypt torí kó má bàa pa. Kò sí nǹkan kan tó máa lé ẹ ní bùjẹ ẹran torí security wà ń bùjẹ ẹran sìn. Omi wà ń bùjẹ ẹran, iná wà ń bùjẹ ẹran nísìnyí. Nígbà tí Jésù, kò sí màálù ní bùjẹ ẹran. Nísìnyí wàá rí oríṣiríṣi grade ní bùjẹ ẹran tó wà sí. Bó bá jẹ́ bùjẹ ẹran màálù ló fẹ́ sùn sí, wàá rí sìn. Bó jẹ́ bùjẹ ẹran ewúrẹ́ ló fẹ́ sùn, wàá rí. Bó jẹ́ bùjẹ ẹran cow, àgùntàn, àbí sheep àbí goat, wàá rí. Oríṣiríṣi bùjẹ ẹran ló wà. Tó o bá ti rí lé gbé, lọ sí bùjẹ ẹran kó o lọ sùn. Lọ gba yàrá sí bùjẹ ẹran, torí pé Jésù ò ń ṣẹgbẹ́ bàbá ní bàbá ẹ ṣe lẹ́ẹ̀ní gbọ́ ni. Tó bá dẹ̀ mọ̀ pé bí ń pa ẹ́, lọ sétí òkun, wàá rí oríṣiríṣi creature ló wà nínú odò yẹn. Àbí kó lọ sí odò FF. Odò kan wà nílùú mi tó ń pè ní Ìgbọ̀ngò, nílùú màmá mi, Ìgbọ̀ngò. Àwọn odò kan wà níbẹ̀ tó ti lè pẹja. Lọ pẹja nínú odò, kó lọ mú òkúta, kó ṣapọ̀, kó dínà, kó fi sè é. Ẹ má wá bá mi, ẹ má wá bá mi. Abárẹni tí ò nílé, lọ gbé níbùjẹ ẹran. Bó dẹ̀ jẹ́ kó bẹ́ẹ̀ fún kó fún ẹ ní yàrá kan lẹ́gbẹ̀ẹ́ nínú zoo níbi tó ń ti ń sin lion, kó o tètè parí ayé ẹ ńgbò ò bá ti wúlò fún ara ẹ. Ẹ má bí mi nínú o, mò ń sọ fún iṣẹ́ lẹ́ẹ̀ni gbọ́ ni. Àbí wèrè lélẹ̀ wọ́tà? Ṣé wọ́n ni Jésù? Wọ́n ẹ̀rí àwọn wèrè, àwọn antichrist. Wọ́n ní Jésù jù mí lọ ni. Ọlátòkùnbọ̀ Emmanuel, orí ẹ̀ burú. Ó ní Jésù jù mí lọ. Ó ní stop talking about Jesus. Irọ́ dẹ̀ ni. Ẹ̀yin tẹ́ pọ̀ ọmọ ọ̀dọ̀ lẹ́ ń dó. Irú yín ló máa ń dó ọmọ ọ̀dọ̀ ọ̀gá, ọmọ ọ̀dọ̀ ìyàwó yín, tẹ́ máa tún dó ìyá ìyàwó yín. Aṣèrè. Ìwọ sọ fẹ́mi pé stop talk. Ṣé Jésù ò gbé ní kò ṣe bùjẹ ẹran náà bí Jésù sí ni? Àníwèrè ni. Ṣé kò ṣe bùjẹ ẹran náà bí Jésù sí ni? Ṣé bùjẹ ẹran tó bí Jésù sí, ṣé security wà ń bẹ̀ ni? Ni Herod fẹ́ paná, fẹ́ fi gbé lọ sí Egypt. Ṣé ìyà tí Jésù jẹ, ṣé èèyàn kọ́kọ́ gbé gbàdúrà kéèyàn jẹ ni tó fi fẹ̀mí ẹ̀ lélẹ̀ fáwọn èèyàn? Ṣé bùjẹ ẹran kọ́ ló bí Jésù sí? Ṣé nígbà tí wọ́n bí Jésù, ṣé iná wà nínú bùjẹ ẹran yẹn? Ṣé kò síná nínú bùjẹ ẹran àwọn màálù sí? Tí ò bá síná, àwọn màálù yẹn ò ní survive. So téèyàn ò bá nílé, kó lọ sùn ní bùjẹ ẹran. Má wàá bá mi fún owó ilé. Lọ gbé ní bùjẹ ẹran, lọ gbé ní bùjẹ ẹran. Don't come and meet me. Tabarẹ́ ibi tẹ́ ní pa ẹ, lọ jẹ gíra. Bẹ́ẹ̀ bá rí gíra jẹ, àwọn pákó kan wà tí wọ́n jẹ́ pé pákó aláta. Ẹ ṣá pákó aláta sínú omi, kẹ́ domi lù ú, ẹ bomi gbóná sí kó tètè sókè, ata ẹ yọ. Bẹ́ẹ̀ bá ti mú báyìí, ẹ máa dàbẹ́ ní pé ẹ mú pepper soup ni. Chapako tó máa ń ta wẹ́rẹ́wẹ́rẹ́ yẹn, bẹ́ẹ̀ bá bí etí òkú ò bá ṣe lọ fún yín láti lọ pa àwọn nǹkan tó wà, creature tó wà nínú odò, ẹ mú pákó aláta, ẹ ṣá sínú omi gbóná, kẹ́ ẹ do omi gbóná sí. Bẹ́ẹ̀ bá ti do omi gbóná sí, ẹ tẹ́ ẹ bá fẹ́ garnish ẹ, ẹ lọ síbi tí gúre ti lalẹ̀ wù. Tí gúre ò bá dẹ̀ lalẹ̀ wù lọ́dọ̀ yín, bẹ́ẹ̀ bá ti ṣá pákó aláta sínú inú ke, kẹ́ wá bomi gbóná sí, kẹ́ ẹ soak ẹ̀. Bẹ́ẹ̀ bá ti soak ẹ̀, omi gbóná yẹn, ẹ yọ, kẹ́ ẹ máa gbé mu bí pepper soup ló máa rí. Abárẹ́ni tẹ́bi ń pa, ẹ ṣe bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bá rí gíra jẹ, pákó aláta, ẹ ṣá sínú omi, kẹ́ ẹ domi gbóná lù ú, kó toró dáadáa, kẹ́ ẹ bò kó toró jáde dáadáa.
Àtàyàn àti toró jáde. Ẹgbẹ́ mú pepper soup kan tó lẹ́ mú yẹn, ìyẹn náà yóò yín. Ẹ má wàá kó ti yín bá mi. Ṣé èlò ni mò ń ṣe? Èmi náà manage ara mi ni, àbí mo wá bá yín rí pé olówó ni mí? Ṣé mo wá bá yín rí pé olówó ni mí? Ayọ̀ ọkàn ni mo ní, mo dẹ̀ nítẹ́ lọ́rùn. So ẹni tẹ́bí bá ń pa, mo ti sọ fún yín, bẹ́ẹ̀ bá rí gíra jẹ, pákó aláta ó pọ̀ Nàìjíríà, ẹ ṣá sínú omi, omi gbóná, ẹ yọ omi ẹ̀, kẹ́ ẹ máa gbé mu, pepper soup ni. Ẹni tó bá dẹ̀ lé jáde létí òrówó lé san, ẹ kẹ́rù yín lọ sí ibùjẹ ẹran. Ẹ fi Jésù náà bùjẹ ẹran náà bí sí olùgbàlà aráyé, odidi majesty, olùgbàlà aráyé, bùjẹ ẹran náà bí sí. Ta ní ẹ tó lè gbé ní bùjẹ ẹran tó bá rówó lé san? Lọ gbé ní bùjẹ ẹran, lọ gbé bùjẹ ẹran. Nonsense, játijàti. Then ìyẹn gbọ́ tìta ojókòó. Mo gbé update síta nípa DNA. Mo dẹ̀ rí táwọn èèyàn ń forí gbárí, tó ń ṣe gbá, tó ń ṣàwo. Anyway, ẹ̀yin ọkùnrin, lọ máa wo comment tó wà lára lábẹ́ ọ̀rọ̀ DNA. Ẹni tó bá ti comment against ẹ̀, tètè ya lọ máa demand di. Tó bá ti níyàwó bẹ̀ tó comment against ẹ̀, lọ demand. Bó jẹ́ mi náà mo comment against ẹ̀, kí bàbá Aliamin Àjọyàrá kó demand DNA lọ́wọ́ mi. Tẹ bá ti rí obìnrin tó ti kick against DNA lórí nǹkan tí mo kọ yẹn, ẹ lọ bá ìwọ tó bá jọkọ mi ìsọpọ̀ ọmọ ọkọ ìyàwó ẹ bí ọmọ àlè, lọ demand DNA lọ́wọ́ ẹ̀. Tẹ bá ti róbìnrin tó ti ń ṣagídí DNA, ẹ tètè ya intensify effort yín. Ọlọ́run ò ní jẹ́ kẹ́ ṣàṣedànù. Already ẹ bímọ gọgọ fúnra yín gan, kò tí ì sí ibi tẹ́ ẹ ti mọ̀ pé ẹ ti ní ṣàṣedànù. Ẹ tí ì mọ̀ bóyá ẹ máa lẹ́tọ̀ọ́ sí tó bá dọjọ́ alẹ́. Káńbèlè tẹ́ ẹ̀ ń bọ́ lọ́mọ tọ́mọ bí àwọn kíní DNA tí mo kọ síta. Tó o bá ti rí obìnrin tó wà against ẹ̀, ìwọ ọkọ, lọ máa ṣọ́. O bá mọ̀ pé ìyàwó ẹ̀ follow mi, lọ ṣọ́ comment ẹ̀, lọ máa ṣọ́ comment ẹ̀. Tó bá ti kick against ẹ̀, lọ demand DNA àwọn ọmọ ẹ̀. Obìnrin tó bá ti refuse, tó mátamọ́ mátamọ́, tó mú ẹ mú bí, tó avoid DNA, tó ń fún yín ní excuses, ẹ lọ ẹ gbẹ́sẹ̀, put feet on ground, kẹ́ má gbà ọ̀tí tẹ́ bá ṣe é. Torí mo kàn gbé nǹkan mi síta ni, ẹ dẹ̀ mọ nǹkan tí mo rí. Kí ló wá ń ka yín lára fún? Kí lẹ ẹ kàn máa defend nǹkan tí ò wà defendable, nǹkan tó ń tìyàn lójú? Kí ló ń jẹ́ kóbìnrin máa sá fún DNA? Kí ló ń jẹ́ kóbìnrin máa sá fún DNA? Kí ló cost obìnrin tí ọwọ́ ẹ̀ mọ́, tí ẹsẹ̀ ẹ̀ mọ́, tí ò dẹ̀ ní kọ́lọ́fín nínú ọkàn ẹ̀? Kí ló cost ẹ̀ láti ṣe DNA? Bí èèyàn bá fẹ́ ṣe DNA, ọ̀wọ́n ọmọ mi máa káwọ́ mi sókè ní ẹ bá mi kó wọlé lọ ṣe wọ́n. Tẹ́ bá ti ṣe wọ́n, ẹ gbé wọn lọ. Mo mọ̀ pé ẹ lè pọ́ ọmọ mi pé wọ́n máa ṣe irọ́ ni, excuse. Ẹ gbé àwọn ọmọ yẹn lọ, kò sí nǹkan tó máa ṣe, pàápàá ọmọ tí gbogbo ojú wà lára ẹ̀. Kí ló cost obìnrin láti ṣe DNA? Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo ṣe update sí orí platform mi ni, mi ì dẹ̀ dárúkọ. Èmi mo dẹ̀ mọ̀ àwọn nǹkan tí mò ń mọ̀. Àwọn obìnrin tó wà níbí báyìí sí, wọ́n ti já kúrò. Ẹ̀yin ọkùnrin, mo fọlọ́wọ́n ba bẹ̀yìn ẹ̀ nípa sán láyé. Lọ máa ṣọ́ comment tó wà lára lábẹ́ comment update DNA tí mo ṣe yẹn. Lọ ṣọ́ comment náà, lọ ṣọ́ comment yẹn o. Tó bá ti ṣọ́ comment yẹn, tó bá ti ta dúpínrín, tó ti rí comment ìyàwó ẹ̀ ń bẹ̀, Ọlọ́run á pèsè owó DNA fún ẹ. Lọ ṣe DNA àwọn ọmọ ẹ. Ìyẹn gbọ́ títà ó jókòó. Ẹ̀yin Súlè Sùébà, ẹ̀yin Tàfá, ẹ̀yin Taofiki àti Taoridi, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, kí lẹ̀ ń ṣe lórí platform mi? Olórí burúkú ìkan jẹ́ ń pé mo fẹ́ pe ẹnìkan kan, torí message yẹn wà lórí bíbá màá ní kán bá mi tún send ẹ̀ sórí bí. Ó wá sórí platform mi, tẹ́ ẹ̀ bá tí kì bá ń ṣe pé nǹkan ń ṣe yín, ẹ wá gbé page yín, ẹ gbé sórí platform mi, ẹ sọ pé follow, ẹ dẹ̀ máa bú mi pé ó ń sọ̀rọ̀ okó àtòbò. Àáfàá dẹ̀ ni ẹ, ó dẹ̀ gbé page tiẹ̀, ó ṣí ẹ̀ sórí page mi pé káwọn èèyàn follow. Ṣo fẹ́ káwọn tó àwọn ẹlẹ́ṣẹ̀ tó ń sọ̀rọ̀ okó àtòbò, ṣo fẹ́ kọ́ follow ẹni? Àní hypocrite yín ti pọ̀ jù sẹ́ẹ́. The more tẹ́ bá ń ṣe báyìí, the more tẹ́ ń harden mi sí, the more tẹ́ ń di mí lọ́kàn sí, the more tẹ́ ń jẹ́ kí n máa wà more determined láti ṣe nǹkan tí mò ń ṣe sí. Àní àbòsí yín, mọ̀nàfìkì yín ti pọ̀ jù. Wá àfà Sàláwùdín, àbí kí ló pe rẹ̀?
O gbé page ẹ, o gbé sọ́dà under page mi. Ẹjọ́ ẹ gbọ́ o. O gbé sọ́dà under page mi, o ní follow. Ẹ wo nǹkan tó ṣe o, ẹ wà fàyè o. Ridwan bí Ayanyẹmí, Ridwan bí Ayanyẹmí, o gbé page ẹ, o gbé sórí, o gbé sí under platform mi, o dẹ̀ sọ wípé follow, o fẹ́ kí wọ́n follow ẹ, ṣùgbọ́n òun bà mí jẹ́. Ó rí páyé ẹ ti bàjẹ́, torí mi mọ nǹkan tẹ́ ń ṣe lórí platform mi. Anyways, ẹ máa sọ pé káwọn èèyàn follow yín látòrí page mi, ẹ dẹ̀ fẹ́ fowó yẹn ṣe nǹkan re, ẹ dẹ̀ ń criticize mi. Ṣe bẹ́ẹ̀ ni téèyàn ò bá fẹ́, kò tiẹ̀ yẹ kó jẹ́ kí àwọn àgùntàn látọ̀dọ̀ mi, kò yẹ kó jẹ́ káwọn èèyàn látòrí platform mi follow ẹ rárá. Alẹ́ ti gọ̀, alẹ́ mi ò gọ̀. Èmi mọ Ọlọ́run tí mò ń sìn, ẹ̀yin lẹ mọ Ọlọ́run tẹ́ ń sìn, ẹ̀yin lẹ mọ Ọlọ́run tẹ́ ń sìn. Nígbà táwọn èèyàn bá mi sọ̀rọ̀ tán ní à ẹ máa kínú, mo ní kò tí ì yá mi torí mo mọ Ọlọ́run tí mò ń sìn. Ẹ lọ church, kò tí ì yá mi, mo mọ Ọlọ́run tí mò ń sìn. Ẹ̀yin lẹ mọ Ọlọ́run tẹ́ ń sìn. Tẹ́ bá mọ Ọlọ́run tẹ́ ń sìn, wàá mọ̀ pé ní time yìí o, àwọn ibìkan ló yẹ kí n dé o, àwọn ibìkan ni ò yẹ kí n dé o. Ìwọ fẹ́ gba àgùntàn látòrí ibi tó pè ní ìjọba èṣù, o fẹ́ fà wọ́n lọ sórí platform ẹ, o dẹ̀ ń condemn, o dẹ̀ fẹ́ kó ṣoríire, o fẹ́ kó làlùyọ, o fẹ́ kó rí bá ti ṣe, kó rọ́nà gbégbà lẹ́yìn tó ń condemn platform tó ti ń wá èrò lọ sọ́dọ̀ tí ẹ̀ rí pé ti ya wèrè. So nítorí bẹ́ẹ̀ náà ni ìkan ń gbàwẹ̀, ó wá sọ fún obìnrin tó ń jẹun nínú mọ́tò ní UK yìí ló ti ṣẹlẹ̀ o. Ó wá ní kó má jẹun nítorí pé òun ń gbàwẹ̀. Kí ló kọ anybody bẹ́ẹ̀ ni nítorí pé òun gbàwẹ̀? Yìí tó ṣe yẹ gan, o tún fi dẹ́ṣẹ̀ ni, torí tó bá mọ̀ wípé òun gbàwẹ̀, ò fẹ́ ríbi tó ti ń jẹun, jókòó sílé ẹ, àbí tó bá rẹ́ni tó ń jẹun, wàá súnmọ́ kúrò níbi tí wọ́n ti ń jẹun. O ò lẹ́tọ̀ọ́ láti máa sọ pé torí pé òun gbàwẹ̀ kéèyàn kan má jẹun, àbí ẹni tó bá fẹ́ dóbò lẹ́gbẹ̀ẹ́ kó má dóbò lẹ́gbẹ̀ẹ́, àbí torí pé òun gbàwẹ̀. Bàbá mi ní hòtẹ́ẹ̀lì, hòtẹ́ẹ̀lì wọ́n sì ràn lọ́dọ̀la. Ẹni tí ò ní wọbẹ̀ ni ò ní wọbẹ̀. The last time tó ń bá mi sí kínní, alájà ló wá bá mi sí ilẹ̀ tó ró gbowó ẹ̀, ló wá bá mi sí ilẹ̀ níwájú hòtẹ́ẹ̀lì yẹn. Alájà yẹn, èèyàn kọ́ kí kọjá, ó ní bónítọ̀ ń ṣe múra. Mo wà lórí fídíò báyìí ni mo wá pe alájà yẹn, mo ní ṣe rẹ́ni tó kí yín kọjá, ṣe rí nǹkan tó wọ̀? Wọ́n láwọn rí, wọ́n ló sálámọ̀ sáwọn. Mo ní ìyẹn á dẹ̀ á ṣe tán sí, ọkùnrin gbẹ̀yìn wọlé, òun gba wájú wọlé, á ṣe tán sí, abọ́ta aṣẹnu fẹ́rẹ́, á lòun gbàwẹ̀. Alájà yẹn ni mo ní ṣe rí nǹkan tí mo máa ń sọ lórí platform mi, but I'm not here to say that. Jọ nítorí Ọlọ́run, ìwọ tó mọ̀ pé ó gbàwẹ̀, tó dẹ̀ mọ̀ pé ó nígbàgbọ́ mùsùlùmí, kí ló wá ṣe lórí platform mi? Kí ló ń drop follow sí pé kí wọ́n follow ẹ látòrí platform mi, nígbà tó mọ̀ pé platform mi, platform iná, platform iná ni, platform tí ò ń ṣe platform àlùjọ́nà ni? Ṣé o fẹ́ tẹ̀lé àwọn tó wà lórí platform mi lọ́nù iná ni tó fi drop page ẹ wípé kí wọ́n follow ẹ? Alábòsí yín, mọ̀nàfìkì yín ti pọ̀ jù, ọ̀pọ̀lọpọ̀ yín sẹ́. Èmi máa wọ ìjọba ọ̀run. Tíjọba ọ̀run kan bá wà, ẹ̀yin wọ́n máa mú igi, wọ́n á dáná sun yín lẹ́nu ọ̀nà, wọ́n wá pè mí kí wọ́n máa wò yín bí ẹ ṣe ń jóná. Lọ́pọ̀lọpọ̀ yín tẹ́lẹ̀ gbẹ̀sìn Ọlọ́run, wàláì. Torí èmi tí bá ń gbàwẹ̀ àbí tí mo mọ̀ pẹ́ sì mi ò gbà, bí n bá tiẹ̀ lọ, bí n bá lè sọ̀rọ̀, máa wà ká pass àbí kí n má wò mi, torí èyí tẹ̀ ń ṣe yìí, tẹ̀ ń bú mi, tẹ̀ ń ṣe kíní kan, tẹ̀dẹ̀ ń wá sórí péjì mi, tẹ̀dẹ̀ ń wá wò ó, tẹ̀dẹ̀ tún wá sórí péjì mi, tẹ̀ ń drop péjì tí yín pé follow. Tẹ́ ẹ̀ bá ṣọ́ra, tẹ́ ẹ̀ bá ṣọ́ra, ọ̀pọ̀lọ ẹ̀yin náà ẹ̀ mọ́rú ọmọ tí mo jẹ́. Mò ń sọ fún yín pé kẹ́ máa gbàdúrà ẹ̀mí gígùn fún mi, torí ẹ tírú àwa yìí bá lọ, ẹ lè má rí irú mi mọ́ in some years. Tẹ́ ẹ̀ bá ṣọ́ra, tí ẹlòmíì bá fi ẹsẹ̀ kọ tó fẹnu kọ, Ọlọ́run má jẹ́ kí ọ̀nà ẹ ṣáà rí gbogbo ẹ̀ bó ṣe ń ṣẹlẹ̀. Ọlọ́run má jẹ́ kọ́nà yín dàrú. Mo ń sọ fún yín, ẹ mọ̀, mo ní kẹ́ dẹ̀yìn lẹ́yìn mi, ẹ̀yìn mi nù. Mo ní kẹ́ fi mí sílẹ̀, ẹ̀yìn mi nù, ẹ fi mí sílẹ̀. Ayé yín máa bàjẹ́. Mo máa jókòó báyìí, ọ̀nà yín á dàrú, gbogbo nǹkan yóò ní rójúmọ́, wọn ò ní gbóhùn yín mọ́. Àwọn èèyàn, ẹ máa di ẹran ríra níwájú àwọn èèyàn tẹ́ ẹ bá fi mí lọ́rùn lẹ̀, torí mi ò rí ti yín rò. Ẹ fi mí lọ́rùn lẹ̀, àìjẹ́ bẹ́ẹ̀ ẹ máa di yánmayànmá lójú àwọn èèyàn, ọ̀nà yín á dàrú, ẹ̀ ní rí bá ti ṣe mọ́ ẹ, ọ̀nà yín, gbogbo nǹkan ṣe á bàjẹ́ fún yín. Àwọn tó ti nífẹ̀ẹ́ yín tẹ́lẹ̀ máa di ẹran ríra lójú wọn. Ẹ fi mí lọ́rùn lẹ̀. Ẹ ní láti wá sórí platform mi.
Dépò pé o máa wá tún wá wá sórí platform mi, wàá tún wá máa drop pé kí wọ́n follow ẹ, wàá dẹ̀ máa bú mi, mi ì dẹ̀ pè ẹ́. Ah, ẹ ti yá wèrè o. Honestly, nǹkan tí ń ṣe yín o, nǹkan tí ń ṣe yín o. Mo ṣe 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 kò ń ṣe nítorí tiyín ni mi ò ṣe sọ̀rọ̀ okó àtòbò. Ẹ má rò pé nítorí tiyín o, mo kọ̀ nítorí Ọlọ́run Ọba ni. Torí tí bá ro ìwà yín, ìwà ìmí nínú yín, ah, ẹlòmíì á já àwẹ̀ lọ́sàn-án àwẹ̀ bọ̀, nítorí ara ìbẹ̀rù Ọlọ́run tó wà nínú mi náà ni. Bọ̀ ẹ má wá push mi o. Ẹni kó lè sá ò lè sá, ẹni kó ju tọwọ́ ẹ̀ lẹ̀ ó ju tọwọ́ ẹ̀ lẹ̀. Kí lẹ tún fẹ́ kó lè ṣe? Ẹ̀yin àáfàá ńláńlá, ẹ̀yin bàbá bàbá tí mo respect, ẹ kìlọ̀ fún àwọn ọmọ Tàfá, àwọn Salawudeen, àwọn Ridwan, àwọn Wòlímàt, ẹ kìlọ̀ fún wọn o, ẹ kìlọ̀ fún wọn o. Mi ìdọ́dọ̀ yín o. Ẹ ṣe wá àṣírí kẹ́ rí mi lórí ibẹ̀ o. Ẹ ṣe bàǹdírírí kẹ́ rí mi lórí ibẹ̀ o. Mi ò kọjá àyè mi. Tí bá wo show tó bá jẹ́ show tó wà peaceful, tí bá lè comment, máa comment. But tí bá wo show tó bá jẹ́ show tó jẹ́ pé ó ní wàhálà nú, màá wà ká pass. Tẹ bá ti mọ̀ pé ọ̀rọ̀ tí mò ń sọ, òkú àtòbò yóò tẹ́ yín lọ́rùn, ẹ kúrò lórí platform mi o. Ẹ má wá ń sìn yìí o. Àwọn fans mi tó jẹ́ mùsùlùmí, tí wọ́n dẹ̀ understand, tí wọ́n kì í tó jẹ́ ẹlẹ́sìn, tí wọ́n kì í ṣe ẹlẹ́sìn, àwọn ni mo regard, mo respect. Ẹ má dẹ̀ push mi láti disrespect wọn. Má wá sórí platform mi wá wá máa sọ rubbish, kò dẹ̀ tún wá sọ pé kí wọ́n follow. Tó o bá ti wá sórí platform mi, tó wá sọ rubbish, tó o dẹ̀ wá drop page ẹ pé kí wọ́n follow ẹ, ikú follow ẹ, àdánù follow ẹ o. Gbogbo gbogbo nǹkan tó ń ṣe tó ń dán, wàá bẹ̀rẹ̀ sí ní dọ̀tí. Tó bá wá sórí platform mi, tó wá kọ follow, tó dẹ̀ bú mi, wàá tó bá ti ń dán tẹ́lẹ̀, wàá máa dọ̀tí. Tó bá ti ń smell nice tẹ́lẹ̀, wàá bẹ̀rẹ̀ sí ní máa rùn. Tó bá ti ń mọ́ tẹ́lẹ̀, àwọ̀ á bẹ̀rẹ̀ sí ní máa ṣá. Tó bá ti ń jẹ́ fún ẹ tẹ́lẹ̀, á bẹ̀rẹ̀ sí ní máa gbòdì fún ẹ. Ẹ ṣọ́ra yín o. Ẹ ṣọ́ra yín o. Ẹ ṣọ́ra yín o. Ẹ ṣọ́ra yín o. Mo ń sọ, ẹ mọ̀ pé mi ò kí ń jà, mo ń sọ, ẹ ṣọ́ra yín o. Ọ̀pọ̀lọpọ̀ yín sẹ̀, ẹ ní smell ìjọba ọ̀run yẹn. Ọlọ́run ó ṣọ́ọ̀jù. Ṣe mọ̀ pé mi ò bá yín dùjọba ọ̀run? Èmi ṣáà ń ṣe bọ́lọ̀ ń ṣe dẹ́ mi. Ọ̀pọ̀lọpọ̀ yín, ẹ ní smell ibẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ yín, tí Ọlọ́run bá ń fún wa ní orí ọ̀fẹ́ láti ríra wa, mo máa fi aṣọ yín fà yín báyìí. Ọlọ́run máa fi aṣọ yín fà yín báyìí pé ṣó tán, because ọ̀pọ̀lọpọ̀ yín, gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ tó wà nínú yín ò dáa. Àwọn ìwà burúkú tẹ̀ ń wo, èmi ò lè wú. Ẹ̀mí mímọ́ tó wà nínú ọkàn tó máa ń bẹ́ ẹ̀dá rìnrìn àjò nínú ọkàn títí yín ti kú dànù. Ẹ̀mí má gba bí gbàbẹ̀ tó yẹ kó máa gbé nínú ẹ̀dá ẹ ò ní. Èmi ò ní lọ sórí platform. Mo rí kan lórí platform kan lánàá, ó ní òun èèyàn á dẹ̀ lanu. Ẹ̀yin ìyá ẹ̀dẹ̀ máa lẹ́ mọ Ọlọ́run, ẹ̀ẹ́dẹ̀ lanu, ẹ máa sọ pé ẹ hate ẹ̀dá ọmọ tí Ọlọ́run dá. Ẹ dẹ̀ mọ implication nǹkan tẹ́ ẹ sọ. Ẹ mọ̀ pé fúnra yín gan, ẹ ti wọ ikú léra yín lórí. Ìyẹn náà, I don't like this, my hater. Mo ní it's your funeral, deal with it, and so shall it be. Tó bá ń gbọ́, kó máa gbọ́ mi. Ó ti tẹ ọ̀ká nírù mọ́lẹ̀. Mo máa mi ò kí ń rí bọ ìyẹn tí mo fèsì. Ó dẹ̀ máa rí ìjà àfàyàfà. Gbogbo ẹnu ni mo fi sọ, ó máa rí ìjà àfàyàfà, torí jẹ́jẹ́ mi ni mo jókòó. Mi ò kí mi ò mi ò kí mi ò ń ṣe ẹni tó ń ro ibi síyàn bẹ́ẹ̀. Tí mo ti rí tó o ti sọ, tó declare, nǹkan ò tún da fún ẹ mọ́. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, kó lọ sílé alára, lọ sílé ajérò, lọ sílé ọ̀rọ̀gùn oní ilé ìlà, lọ sílé òpó ọ̀kànlélúgba òpó tó di ilé ayé ìró. Nǹkan ò tún da, kò dánmọ́rọ́ fún ẹ mọ́. Àdàbí tí n bá nírú ẹ̀ sí ẹ, àdàbí tí n bá sọ bẹ́ẹ̀ fún ẹ pé ipò sọ jáde, bó ṣe sọ jáde yẹn, nǹkan ò tún da fún ẹ mọ́ láyé. Àdàbí tí mi bá kí ń ṣe iṣẹ́ ọwọ́ Ọlọ́run, àdàbí tí mi bá wà nínú àwọn ènìyàn tí Ọlọ́run rò Tó ní ẹ wá, ẹ jẹ́ ká dá ní àwòrán ara ẹ̀. Àdàbí tó bá jẹ́ kó dá mi ní àwòrán ère àbó dá mi ní àwòrán, ṣùgbọ́n orí àwòrán Ọlọ́run ó dẹ̀ ní o ètè ẹ̀yìn kò tún da fún ẹ mọ́. Máa máa fún yín lẹ́yọ kọ̀ọ̀kan bó dẹ̀ ṣe máa rí nìyẹn. Torí èyí tí a wí ayé bá wí, ó ní ẹ̀gbà ọ̀run gbà. Tí itọ́ bá balẹ̀, ó máa ń pòórá ni. Èyí tí mo sọ lẹ́nìí, tí afẹ́fẹ́ bá fẹ́, gbogbo igi oko máa ń tẹríba. Gbogbo èyí tó bá kọ̀ tí ò tẹríba, á gbẹ tí á wú tí gbòǹgbò tí gbòǹgbò. Ìwọ tó sọ bẹ́ẹ̀ tí mo dá lóhùn yìí tí mo sọ láàárọ̀ yìí, ó tún dán mọ́ láyé. Ẹ má máa ṣe bẹ́ẹ̀. Kó ṣe gbogbo orí ló ṣe é fọwọ́ gbá, kó ṣe gbogbo orí ló ṣe é tẹ̀ mọ́. Ó lè dùgbòlù mí kí má ṣe ẹ̀ka yí ẹ má yí padà. Kò sí bó ṣe fẹ́ ṣe, wàá máa dọ̀tí kiri ni. Kò sí bó ṣe fẹ́ ṣe, àfi tó bá ṣe pẹ̀lú ìfẹ́, tó yẹ pé ìfẹ́ mi ló fi bá mi wí. Bọ̀ tó bá bá mi wí nínú àìṣe nǹkan kan fún ẹ, ayé ẹ ò lè gba ìtútù. Ayé ẹ tí ó máa máa jó rẹ̀rìn ni. Torí mi ò ń bá tèèyàn jẹ́. Ìdátọ́lọ̀ ń dá mi, mo sọ fún pé èmi gan máa ń ṣẹ̀rù bara mi. Èmi ò bẹ̀rù ikú. Mi ì lé nǹkan kan láyé yìí. Kò sí nǹkan láyé yìí tó jọ mí lójú. Mo ń live life mi bẹ́ni pé mi ò ní rọ̀lá ni. Kò sójúmọ́ ayé kan tí mi ò ronú ikú. Èmi yàtọ̀ lẹ́dàá, mo yàtọ̀ lọ́mọ. Àwọn òbí mi gan mọ̀ pé mo yàtọ̀. Ní ẹ ti rí ẹni tó ń ronú ikú lójoojúmọ́. Mo máa ń believe pé tọ́lọ́run fún mi lórí ọ̀fẹ́ yẹn, mò ń sọ̀rọ̀ sí, mo lè dìde sí kí n má ní orí ọ̀fẹ́ àti sọ̀rọ̀ the next minute. Èmi yẹn ni wọ́n máa lẹ́yìn máa sọ̀rọ̀ chakachaka sí ayé. Wo lẹ́ni bá dọ̀wọ̀ èyí tí mo sọ lẹ́ni bó ṣe máa rí nìyẹn. Lọ sílé alára, kó lọ sílé ajérò, kó lọ sílé Ọ̀ràngún, ilé ìlà, kó lọ sílé òòṣà, gbogbo òòṣà tó wà nílẹ̀ Yorùbá, wọn ò lè rí ìwẹ̀ fún ẹ. Àdàbí tó bá jẹ́ pé mi ò sí lára iṣẹ́ ọwọ́ Ọlọ́run tó dá. Ṣùgbọ́n tí mo wà lára ẹ̀, ayé ẹ̀ ti bàjẹ́. Anyway, ẹ má máa pè, má pè mí lórí, kí lẹ́ ń pè mí lórí WhatsApp, lórí fídíò fún? Kí ló dé tẹ́ ń pè mí lórí fídíò? Ẹ fi mí lọ́rùn sílẹ̀, mo sọ fún yín. I'm not begging people to come on my page. Àwọn tó bá rí pé òtítọ́ ni mo gbé dání, they will come on my page. Tó bá dẹ̀ rí pé ọ̀rọ̀ tí mò ń sọ, ọ̀rọ̀ okó àtòbò yìí, mo máa sọ tí máa fi wọ̀jọba ọ̀run ni. Èyí tí mò ń tó dà, mo ti ní àwọn nǹkan tó pile jọ tí mo fẹ́ sọ. Ọ̀rọ̀ okó àtòbò yìí, mi ìrẹ́ni tó lè gbà lẹ́nu mi àfi Ọlọ́run ọba. Ẹ̀ẹ́dẹ̀ mọ́ bọ́lọ́run ṣe lè gbà, àfi tó bá kọ sí mi pé kí n stop ẹ̀. Tó bá bá mi sọ̀rọ̀ pé kí n stop ẹ̀, màá stop ẹ̀. Ṣé rí gbogbo rántí tẹ̀ ń ṣe yẹn, ẹ sí nínú Ọlọ́run, ẹ ti ẹ̀ gbóhùn Ọlọ́run, because ẹ bá ń gbóhùn Ọlọ́run, ẹ mọ ẹni tó ń gbóhùn Ọlọ́run. Tí bá gbọ́ stop ẹ̀ lẹ́nìí, máa stop ẹ̀. Ẹ̀yin kọ́ lẹ máa sọ fún mi, bá bálákúbá bẹ́ẹ̀ nìkan ò lè ní kí n stop ẹ̀, àfọlódùmarè òòṣà òkè. Ẹ̀yin kọ́ lẹ máa sọ fún mi. Bí ẹ wá gbọ́, bí iṣẹ́ bí òyìnbó bá lọ́hùn ò fún mi níṣẹ́ mọ́ gan pé kí n stop, ẹ má jẹ́ kí n tiẹ̀ sọ̀rọ̀ débẹ̀, ẹ má jẹ́ n sọ̀rọ̀ débẹ̀. Ẹ̀yin kọ́ lẹ máa sọ bẹ́ẹ̀ fún mi. Mi ò lè stop àfi tọ́lọ́run bá fúnra rẹ̀ fọwọ́ kàn mí tó sọ fún mi pé stop ẹ̀. Ẹ ó bá dẹ̀ máa ní kí n stop ẹ̀, á gbé iṣẹ́ mi lé mi lọ́wọ́ tó máa fi replace ẹ̀ fún mi. Olódùmarè tí mo ní kì í ṣe ẹni tí ò, Olódùmarè tèmi mọ̀ kì í ṣe ẹni tí ò ní nǹkan tó máa fẹ́ gba nǹkan dúdú lọ́wọ́ èèyàn tí ò ní fi pupa fi lé lọ́wọ́. Tó bá ti fún mi ní ìpè míì, màá mú kúrò ńbẹ̀, màá gbé dání. Bọ́ nísìnyí o, mo sì ń jóná Olódùmarè lọ́kẹ́. Ẹ kó sì dànù, ẹ kó sì dànù, ẹ kó sì dànù. Ẹ lọ tó lé yín, ẹ lọ túbá níwájú Ọlọ́run. Àwọn ọ̀rọ̀ tẹ́ ń sọ, èmi ò ní wo ẹ̀dá mi kí ni mo hate ẹ̀. I don't like this woman, I hate. Èmi ò ní ṣe láyé. Ẹ̀mí Ọlọ́run gbé inú mi, kò ní jẹ́ kí n ṣe, torí mo mọ̀ pé tí n bá ṣe, ègún ni mo gún fúnra mi. Mò ń sọ pé iṣẹ́ tí Ọlọ́run dá tó ní ẹwà ẹjẹ́ adáyàn láwòrán ara wa, iṣẹ́ tí Ọlọ́run dá yẹn, mò ń gégùn fún ẹ̀yin tẹ́ ń fa èpè sórí ara yín tẹ́ ẹ̀ mọ̀. Ẹ kúrò lórí platform mi, ẹ kúrò lórí platform mi, ẹ kúrò lórí platform mi. Gbogbo nǹkan tí mò ń sọ yìí, ẹ lè ní ẹ kàn ń jánu ni, ẹ ń jánu ni, wàá gbà wàá fẹ́ la.
Ẹ fẹ́ la nígbà tí ọ̀nà yín bá rí rúdurùdu, tẹ́ ẹ̀rọ náà gbégbà, tẹ́ dẹ̀ lọ sẹ́niwẹ̀ tó sọ fún yín pé kò sí nǹkan kan títí ayé yín máa fi bàjẹ́ tán. Ẹ mọ̀ wípé ẹ ti forí jálé agbọ́n. Ẹ fi mí sílẹ̀ o, mi ò ń ba tèèyàn jẹ́ o. Mi bá ṣe fẹ́ kó rí fún mi ní dáadáa ni kó ṣe rí fẹ́lòmíì, bá lè fẹ́ kó rí fún mi ní burúkú ni kó ṣe ní fẹ́lòmíì. Mi ò ń ba tèèyàn jẹ́ bẹ́ẹ̀. Tó o bá kọjú ìjà sí mi, tí n bá yíjú padà sí ẹ, o ò lè rúlà. Ọlọ́run, o ò lè rúlà. Mo sọ fún pé funkify ìjà lèmi máa ń jà. Mi ò ń ṣe jàjàjàjà máa smoothly. Ìjà bàbá mi ni á wù ẹ́, á dákẹ́ pa ẹ́, á dẹ̀ bẹ ìjà. Àwọn ayé á dẹ̀ mọ̀ pé o tẹ́ wọ́n bẹ ìjà. Ìjà bàbá mi nìyẹn. So ẹ fi mí sílẹ̀. Màmá mi ni nínú rẹ̀, mi ìfẹ́ níwà màmá mi toró ti tutù jù, mi ìfẹ́. But bàbá mi kò ń ṣe girigiri ẹ, ó máa fẹnu tátá, máa fẹnu, but á dákẹ́, á dẹ̀ ja ìjà ẹ̀. Ẹ fi mí sílẹ̀ o. Gbogbo ẹ̀yin àáfà, ẹ̀yin bàbá bàbá tí mo respect, ẹ bá mi kìlọ̀ fáwọn rílí wà nù, àwọn mùdàṣírù, àwọn mùbẹ́iná. Kò ń ṣe àwọn tó jẹ́ fans mi ni wọ́n, because tó bá jẹ́ fans mi ni wọ́n ò ní máa ṣe bẹ́ẹ̀. Wọ́n ń yàbá ni. Ẹ sọ fún wọn kó dẹ̀yìn lẹ́yìn mi o. Ẹni kó dẹ̀yìn lẹ́yìn mi o. Ẹni kó dẹ̀yìn lẹ́yìn mi o. Tí n bá fún wọn tán, tàbá tí àdá ò ràn o, torí pé ẹjọ́ lèèyàn ń rò fún tàbá tí àdá kó tó jà o. Màá rojọ́ ẹ débi wípé mi ò ṣẹ́, ìwọ ló wá bá mi, màá dẹ̀ gbé ẹ gégùn, màá gbé ẹ gégùn, màá wọnú ilé, màá worúkọ ẹ, màá kọwọ́ sáàrin òbò mi, ọwọ́ ìka ọ̀tún, màá kọwọ́ sínú ẹ̀, màá fi ṣépè fún ẹ. Ẹ fi mí lọ́rùn lẹ̀ o. Shabarikolo.com, ẹ lọ register ń bẹ. Ẹ̀yin èèyàn, ẹ má gbàgbé o. Ẹ̀yin ọkùnrin, ẹ lọ máa wo comment káàkiri o. Tó bá ti rí comment ìyàwó ẹ̀ ń bẹ̀, tètè yá lọ ṣe DNA o. Ẹ shabarikolo.com. Ìwọ tó ebi bá ń pẹ́, má wàá bá mi nínú inbox o. Lọ sóòkì pákó aláta, kó fomi ẹ̀ ṣe pepper soup, àbí ìwọ tó bá nílé, lọ gbé ń bùjẹ ẹran. Shabarikolo.com. Ilẹ̀ Danabit, ẹ sì máa pè mí fún ilẹ̀ yẹn o. Ó pè yín sí yín o. With £500, wàá ra a plot of land o. Jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ máa pè mí fúnlẹ̀ yẹn. Wọ́n ń ṣe promo lọ́wọ́ o, ó máa tó tán o. Ire o, ó dàbọ̀.